Tó máa ń jó nílé wọn, àmọ́ jó lóko wọn, á sì gé wọn gé wọn láàrè.
Àtijọ́ tó o ti pinnu ipò ò fẹ́ ṣiṣẹ́ ayé, o dẹ̀ fẹ́ jẹ́ èèyàn, àtìgbà ọ̀hún ló ti ń jẹ́ èèyàn bọ́. Àlàní.
Ẹ̀rín gìrìgìrì onígbó lorúkọ tá à ń pè ìbọn. Ọ̀kọ́ látẹnu bọ́jọ̀ òun lorúkọ tá à ń pè ọ̀tá.
Bàbá gbọ́dọ̀ mú padà. Ta ni ọ́?
Ẹ̀mí olùgbọ́ gángan.
Ọkọ mi, ọmọ yín, ó ti bọ́ hásà.
Ọkọ ẹ, ọmọ mi.
Ojú ló ń gbé o, ayáre ayáre nílé ọkọ. Àmọ̀kẹ́ ti dé o, ayaba tó dára bí èbí ò bá fi inú ṣoyún.
Ó ti jẹ̀bi ikú, ó ti wá ṣoṣo dẹ̀ máa rí ṣoṣo.
E be like say you dey mad, actually, be like say you wan collect.
Ẹ má padà ṣe
mi wọ́n ẹ ní pẹ́ lọ.
Kánnakánná wọn ti nà ọmọ ẹ̀yà. Kàsàkàsà ti wá dé báyìí, bàbá késekése.
Yeye kanidinda yana metia no ware na wasoma ba mi na matamfo si wo trase wae sana Awurade wɔ mafa menyɛ sɛ ebi esi asubɔnten wate na sɛ du nsutɔ bra na baaripo abrɛ nnua nyinaa pono wate na sɛ du ɔpɛ berɛ nso a sɛ na abarempoa abarempo. Wan na wɔnyan bebree na wɔde wɔn bɛkɔ adidi a baako pɛ bɛyera